Wá jókòó, àwọn fi wákàtí kan 30 minutes mọ́ ṣàdúrà pé Ọlọ́run bá ti kádàrà nǹkan tí ó ṣẹlẹ̀, pé sọ wà nídìí ká máa ṣe àdúrà lọ rẹpẹtẹ wọn tó máa fẹ́ kẹ́ bá ṣàlàyé lórí ilé.
الحمد لله وصلى الله على نبينا محمد وعلى آله وصحبه أجمعين. Ní kúkúrú, ẹ dákun, Ọlọ́run tí ó ti fọ̀nà mà wá, Ọlọ́run ní sí wá lọ́nà o. Káwa ní ó sì jìnà sí gbogbo àwọn ìṣìnà lóríṣiríṣi. Àwọn táàfà dákọ̀ yìí, wọ́n ń pera wọn ní Alqur'aniyun, wal-Qur'anul Karimu minhum bara. Wọ́n ń pera wọn lálàlùkùránì, kò sì sí wà Alkùránì ẹyọ kan lọ́wọ́ wọn. Torí bẹ́yàn bá jẹ́ alálùkùránì ni yọ́ mọ̀ pé Ọlọ́run ọba lọ́rán Ànábì Muhammad sallallahu alaihi wasallam ṣẹ́, Ànábì ní sí ń ṣe àlàyé Alkùránì Karim. Àmọ́kẹ́yàn wá pé báwọn tí wọ́n ń pera wọn ní Kùránì yìí náà yìí ti ń wí pé n tí ń bẹ nínú Alkùránì nìkan sọ òun làwọn máa lò. Kò sí ń tọ́kàn wá pẹ̀lú Ànábì wí nǹkankan, hadithi kan bẹ́ẹ̀ bí kan sallallahu alaihi wasallam ni mo fi ní akọ́dà ní gbàsìkò ara wa púpọ̀ láti máa sọ̀rọ̀ ń pa ńgbàtọ́lọ́run tí pé kí wá tẹ́gùn ká tẹ́gùn báwọn fẹ́ lu ìlú tí wáyà yìí. Àbẹ́ Kùránì yóò ń bẹ ní Nàìjíríà, wọ́n ti wà Nàìjíríà náà. Inna lillahi wa inna ilayhi raji'un. Èmi ọmọ bí Pakistan, bí India mọ́mọ̀ tí wọ́n wà. Ala kulli hal, ọlọ́wọ́ bọ́ fọ́nà mọ̀ wọ́n. Ìsìnà ńláńlá ni, kọ́dà tí làákà tí wọ́n náà bá sí tí wọ́n bá ronú wọn mọ̀ pé sínà ni. Àwọn kan ìkóra wọn ní Qur'aniyun láyé Umar bin Abdulaziz rahimahullahu ta'ala. Àmọ́rú èrò àwọn Qur'aniyun yìí náà ń bẹ lórí tí wọn. Umar wá ní wọn lọ ránṣẹ́ pé ẹni ọjọ́ gba àwọn wa, ṣé wọ́n ló ní làákà ìjìnú wọn? Umar wá ní, ǹjẹ́ ọmọ kírun? Ọlọ́run máa kírun. Irú ìbéèrè olè ń bìnrin yìí ti jákọ́. Bóòlù ọmọ kí? Bọ́lọ̀ ti ní àwọn kí náà ni. Sọ fún mi bóòlù ọmọ kí. Ọní òun kí àsùbá. Rákà mélòó ló kí? Méjì. Bóòlù tún kí? Olóhun kí zúrí. Mélòó ló kí? Mẹ́rin. Èwo ló tún kí? Umaru wá bí bẹ́ẹ̀ títí ọka gbogbo wákàtí márààrún tó gbogbo mùsùlùmí ọ̀bá kí kìí ṣe mùsùlùmí. Umaru wá ní wọ́n mú Al-Qur'an al-Karim wá. Ṣé Kùránì nìkan ló kù tí ẹ̀yin ní ẹ̀mọ̀ lò? Dákun, gbogbo tó wí tó ní bọ́lọ̀ tí ní ó kí mu. Ẹ̀dákun bá ń gbé Al-Qur'an al-Karim fún kò yí àwa ní bọ́yàwó ọmọdé ọwà bá wa sí lọ́kọ̀ọ̀kan ibi Ọlọ́run ti ní ọká ṣùgbà méjì èsì tó kí mẹ́rin, ibi ó ti ní ọká ìlà tó fi mẹ́rin tó kí mẹ́fà sí hàn wá ń bẹ̀. Àwọn òsínú ẹ̀. Ìmọ̀lójú wá rí ẹ̀bá nẹ́bì ti kí ni. Umaru ní làákàyè rẹ tó pé tó fi sọ ìtọ́ sọ jáde yìí, làákàyè náà mọ́tún wá jó kú mọ́ lọ wí fáwọn tó kù lẹ́yìn rẹ náà, ojú ọ̀nà àánú lẹ́wà. Tí ẹ bá fi lè máa kásùbá àrákà méjì tẹ́ǹká ilá àrákà mẹ́rin, torí ẹnìkan nú yóò sì dàrú kó pé mẹ́jọ lòun ó kìí. Tí magribi ń dé tẹ́ pé bí mẹ́rin la kí lálásárì ẹ̀ ń kí mẹ́ta. Ẹmọ̀ pé wọ́n ṣàlàyé gbogbo eléyìí náà nàbọ̀ Muhammad sallallahu alaihi wasallam. Nígbà Al-Qur'ani wí ni pé wa aqimu ssalat, ẹ̀kírun. Àmọ́ bò láti hadith nàbọ̀ Muhammad sallallahu alaihi wasallam ló jẹ́ àmà. Òun ni mo fi ní kọ́dà làákàyè bàbá pé làákàyè wọn ẹni Ọlọ́run bá nílò ká sọ orú ìtàn yìí fún wọn. Kò sí ara àwọn ọ̀nà tí ṣètọ́ni máa fẹ́ gbà á da ọ̀rọ̀ rú máyàn lójú pé wọn náà bá gbà láyé. Wa ma atakumur Rasul, ẹ̀tún kí áyà fún wa. Ọlọ́lọ́mú wa ma atakumur rasulu fakhudhu. Gbogbo ń tà nẹ́bí òjíṣẹ́ Ọlọ́run yìí bá mú wá fún fakhudhu. Ọlọ́run ò pé nínú Al-Qur'an, tó bá mú wá Al-Qur'an nìkan ni ẹgbà. Ma atakum, gbogbo ń tó bá mú wá fún yín fakhudhu, ẹgbà. Nítorí náà ọ̀nà ànù ni àwọn eléyìí ní kéyìn ó sì jìnà sí wọn tẹ́fẹ́tẹ́fẹ́. Gbogbo bí tí a bá ti gbúrò orú nǹkan bẹ́ẹ̀, kọ́dà àwọn yìí ṣe mùsùlùmí lódodo.
Pé kí ló jẹ́ ọjẹ́ bẹ́ẹ̀? Àwọn onímọ̀ ti ṣàlàyé rẹ̀. Bẹ́yàn bá ní ọ̀hún fẹ́ máa ṣe kálímà ṣàhádà, àwa ní kálímà ṣàhádà jẹ́, ó ní ashhadu an la ilaha illallah, àwa dúnmẹ́. A ní ashhadu an, ó ní ashhadu an la ilaha illallah, kò fi ashhadu anna Muhammadan Rasulullah. Ṣé mùsùlùmí lélẹ́yìn? Gbogbo ẹn tó bá lálùkùránì nìkan ló wọ́n máa tẹ̀lé, òun ní tẹ̀lá dífẹ́ ànábì, bọ́rọ̀ rẹ̀ ti rí nù. Ashhadu an la ilaha illallah, kò sí ashhadu anna Muhammadan Rasulullah lọ́rọ̀ rẹ̀. Ìmọ̀ pé wọ́n ti wà ládùúgbò nílùú wa ń bí náà, ọlọ́nkọ́ mọ́sá ṣàánú wa, kọfọ́ nà màwọn náà, wà láìsìnà pọ́nbélé ní tọ́ hàn. Àmọ́ bí ṣe ìtọ́ ni bá ti da nǹkan bòyàn lójú, yọ́kàn máa wò bọ̀ ní ọlọ́pọ̀ ní rí náà ródòdó. Abẹ́lọ́n fún wọn, kọ́lọ́nkọ́ mọ́sá fọ̀nà mọ̀ wọ́n, kọ́lọ́nkọ́ mọ́jára náà wá sí nà báwọn bá mọ́nà o náà.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Ẹjọ́ ìbéèrè tí mo fẹ́ béèrè níbi under bábú jámù báyìí sọ̀nàtàn. Ó ní tí mo fẹ́ béèrè pé ó máa wà lórí ìrìn àjò. So ẹni tí mo fún ní ọdún kìsẹ̀ sí ọ̀rẹ́ mi kan ni fútbọ́là ní ọjọ́ tó jẹ́ rẹ̀ fún. Ẹ wá sọ mi kílẹ̀sì ẹ pé ẹ tó bá fẹ́ máa lo ìdẹ̀kùn Ọlọ́run, ó bẹ̀ jẹ́ pé nǹkan tí yóò lọ sí pé yẹn fẹ́ dá ẹ̀ṣẹ̀. Ó wá ń béèrè pé òun tó wá jẹ́ rẹ̀ fún kọ́ àbí fútbọ́là pé ṣe ké sóun náà lè máa dín ìrun kù, àbóhùn ti jẹ́ opposite ẹ̀ tó yẹ kó lè dín ìrun kù.
Alhamdulillah. Mas'ala ìdíwọ̀n kù àti gbogbo tí ó lọ mọ́ rọ́ksọ̀ ìdẹ̀kùn tọ́lọ̀ ń ṣe fún wa bá wà lórí ìrìn àjò, ìrun nìkan kọ́. Bẹ́ẹ̀ náà ni ààwẹ̀, bẹ́ẹ̀ ọba lágbára ti gbà. Ohun tí a wá sọ ni pé a rí nínú àwọn onímọ̀, kìí ṣe gbogbo àwọn onímọ̀ lálórí bẹ́ẹ̀, táwọn wòye pé ní rọ́ksọ̀ Ọlọ́run, ìdẹ̀kùn Ọlọ́run tó bá ṣe fún yàn, ẹn tó bá jáde fi sáfárì ma'siyatin, ní ìrìn àjò tó lóun lọ sí lọ́run bẹ́ẹ̀, àpọ̀yẹ kí ilé wọn máa enjoy rọ́ksọ̀ Ọlọ́run. Àwa rí nínú àwọn onímọ̀ tó ní à yóò jí ẹ̀ṣẹ̀ tí ẹ̀ lọ́tọ̀, òun náà ń pè ní usulul fiqh, wọ́n ń pè ní mas'alatu infikaki al-jiha, mas'alatu infikaki al-jiha, jihatul ma'muri wa jihatul manhiyyi anhu. Ọlọ́run pa aláṣẹ pé ó ṣe léyìí, ọgbọ̀dọ̀ sí èyí tọ́lọ̀ ní ọmọ ṣe tó débẹ̀, yóò jíyà rẹ̀. Pé kọ́dà bẹ́yàn bá rìnrìn àjò, gbogbo ìrìn àjò wọn ní gbé ẹ̀là bẹ́yàn fi bí òun kò ní kíni àsáfà ìrìn àjò, gbogbo ìrìn àjò tó bá ti jẹ́ ìrìn àjò, wọn ní ọ̀la ìfì kírú ẹni bẹ́ẹ̀ kí ó dín òun kù, kọ́dà bí ọ̀bá lágbára àti gba àwẹ̀ kí ọgbà àwẹ̀. So bí ó ti jẹ́ ẹ̀kọ́ má gba àwẹ̀ tó bá ti wà lórí ìrìn àjò. Wallahu ta'ala a'lam.
Assalamu alaikum. Ẹ̀yìn ìbéèrè tí mo fẹ́ béèrè ni pé tí èèyàn bá ní irùngbọ̀n tó dé gbogbo bí, so èèyàn wá fẹ́ gẹrun, ìkan wá kún jù kan lọ, ṣé èèyàn lè fa èyí tó kún yẹn kó ṣe déédéé rẹ̀?
Ọlọ́run san àfáà lẹ́san dáadáa. Ní kúkúrú, gbogbo tí èèyàn bá ti mọ̀ pé irun gbọ̀n ni mùsùlùmí ìfarun gbà, ọ̀kan wá kúndùn kan lọ, ọ̀kan tí a fi mọ̀ ní òfin gbọ̀n lẹ̀ nítorí tànẹ́bí àtẹni tí ń fi irun gbọ̀n ṣe gáì, ìyàtọ̀ náà nù. Sọmọ báwọn tí ọba pé irun gbọ̀n ti kí ni wọ́n ń pè oṣù àbí kílẹ̀ ń pè, ẹ̀rí pé yọ́ mọ̀ pé bọ́bá ti rí pọ́kàn ti èyí ò torí tọ́lọ́n fílẹ̀, àmọ́ ń gbé pé torí tọ́lọ́n lẹ́yìn fi fílẹ̀ ní ẹ̀fílẹ̀ fọlọ́n yẹ́yẹ́. Àmọ́ ọ̀kan gún jù kan lọ, ọ̀kan kún jù kan lọ, mùsùlùmí èwo bẹ́ẹ̀ ni. Allahu a'lam.
Ìbéèrè kan, wọ́n ní ẹni tó jẹ́ pé wọ́n nígbà tó ń sọ̀rọ̀ lọ, ẹni rìbá máa ń wọ bí káàdì rírà, ìpé bóyá wọ́n sẹ́ndì káàdì sí mi oní 500 naira, wọ́n á tàn 450. Ṣé àwọn tó ń ta náà tó jẹ́ wípé ó ta káàdì fún mi 100 naira máa bá ń bẹ̀, mo wá rà ní 110 ní ọwọ́ rẹ̀, ṣé èèyàn náà kó sínú rìbá? Àbí kó tẹ̀ jẹ́ pé èèyàn ti fẹ́ kú, kí wọ́n á ní kò sí nǹkan téèyàn ó sì àfi kéèyàn lọ yáwó èlé kéèyàn fẹ́ fi dí ẹ̀mí ẹnìyàn, ǹjẹ́ èèyàn lè ṣe irú nǹkan báyẹn?
Ìbéèrè alákọ̀ọ́kọ́ nípa ọ̀rọ̀ ó ṣe káàdì fóònù àbí nǹkan míì. Ohun tá a sọ ni pé mubadalatul mali bil mal, gbogbo owó tó bá ti jẹ́ ọ̀ràn kan náà, èèyàn gbọ́dọ̀ fi 100 naira pààrọ̀ 110 naira bó bá ti jẹ́ náírà kan náà. Àmìyàn lè fi $1 kó fi pààrọ̀ tún ní kọ́ra bá bá ní 200 naira wọ́n ta dọ́là ọyọ̀ kan, torí pé wọ́n yìí sì ran owó kan náà. Àdíta nábì lórí bẹ́ẹ̀. فإذا اختلفت هذه الأصناف فبيعوا كيف شئتم إذا كان يدا بيد. Bá nábì ti wínú sallallahu alaihi wasallam pé n tó bá ti yàtọ̀ tí è ṣe rúwọ̀n kan náà, bọ́bá ti wù ní òun ní kẹ́, bọ́bá ti tẹ́ ẹ̀yìn lọ́rùn ní ẹ fi pààrọ̀ ara wọn. Bàbá wa wo ọ̀rọ̀ owó káàdì tí wọ́n tẹ 100 naira sí, ìtumọ̀ ẹ̀ ni pé mo ti mo sọ ń gbà ta sọ náà, mo ní àwọn tí ó ní ilé iṣẹ́, àwọn ní fàbíru kayfa shi'tum, MTN, Glo nǹkankan. Wọ́n bá ní sẹ́mọ̀ pé ìṣẹ́jú làwọn sírò, ìṣẹ́jú 5 yóò 100 naira mọ̀ fẹ́ tà. Ó sì tún wù ó ní káwọn èèyàn bá ara dáadáa, ìṣẹ́jú 7 ní máa tà ní 100 naira. Èyí ò kò sí tó burú mọ́. Kò bá sì pé ìṣẹ́jú kan péré ní 100 naira ní ọba tẹ́ lọ́rùn, torí pé kìí ṣe síntù, kìí ṣe ìran kan náà ní ìtìntà. Mo pé ń yé bọ̀tẹ́ni tó bá ti ṣe pé ní owó 100 naira lọ́fẹ́ tà ní 110 naira, rìbá wọ̀. Lápèjúwe, wọ́n sẹ́ndì káàdì sọmọ kan, torí ọ̀nà méjèèjì ni. Ọmọ yìí ní 500 naira làwọn òbí rẹ̀ ra káàdì ni wọ́n sẹ́ndì sí. Ìwọ́ wá ní 450 ní fọ́, èyí sì ra káàdì 500 naira. Ní tí ń jẹ́ rìbá náà nù. Ó sì mọ̀ pé bí ń pọ́n ọmọ yìí, owó tí èjẹun làwọn òbí rẹ̀ ni wọ́n fi ránṣẹ́ sí lórí fún bẹ́yàn bá dẹ́yìn wò, rìbá náà nù. Irú lẹ́yìn ọ̀nà sọ gbogbo. Àmọ́ yàtọ̀ sí pé àwọn tó ní airtime làwọn ń tà lówó tó tẹ́ wọn lọ́rùn, ìwọ́n náà sì lè ra lówó tí ó tẹ́ wọn náà lọ́rùn. Bọ̀tí ńgbà tí wọ́n bá ti èyí ò sí yàtọ̀ sí pé èmi ni distributor káàdì, àwọn tó ní wá ní lóòótọ́ 100 naira la kọ sí, àmọ̀ pé táwọn ọ̀nà rà lọ, àmọ́ àfilẹ̀ fún wọn ní 80 naira, èyí ò burú. Àwọn tó ní ọjà àbẹ́ni tí wọ́n tà fún tí wọ́n gbé fóun ní 80 naira, náà tó fẹ́ gbé fún wọn ẹ́ kó tó dé market ọ̀dà 80 wọ́n gbé fún mi, èmi náà gbé fún ọ ní 85. Gbogbo yóò airtime ọ̀nà ẹ̀sìn transfer ní bọ́bá ṣe tẹ̀ ní lọ́rùn pẹ̀lú owó. Idha ikhtalafatil asnaf fabi'u kayfa shi'tum. Àmọ́ bó bá ti di pé ọjọ́ pé à ń change owó sí owó, rìbá ni bọ́bá lé kọ́bọ̀ ẹ̀yọ̀ kan. Wallahu ta'ala alam. Kí ni ìbéèrè kejì? Ala kulli hal, Islam ti jẹ́ oyé wa pé gbogbo nǹkan tó ń ṣe léèwọ̀ fún wa, pé a mọ́ jẹ́, pé a mọ́ mú, pé a mọ́ débẹ̀, tí dọ̀rúra bá dé, tá ń pè ní necessity, dandan, ọlọ́wọ́ bá lóun yá fíyàn ló dì wọ́n ìgbà tí dọ̀rúra ní ó fi kú. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ táwọn èèyàn ọmọ wa ní dọ̀rúra ló dé tí mo fi ṣe àwà bí ẹni ọba ní mọ̀ ń pa kí ni wọ́n ń pè ń dọ̀rúra nínú ṣẹ̀ríà. Ọ̀pọ̀lọpọ̀ táwọn èèyàn ń pè ń dọ̀rúra lónìí kìí ṣe dọ̀rúra. Lápèjúwe nísìnyí, ẹni tó ṣe pé kò fẹ́ lọ tó lọ hospital ìjọba ló fi lọ private hospital, kìí ṣe pé wọn kọ́dà wọ́n lè treat ẹ̀ léyìí tí ó dáa jù ní hospital ìjọba, kọ́ wá pé dọ̀rúra ló mú lọ yáwó rìbá kó ń bá lọ private hospital, tí ń jẹ́ dọ̀rúra kan. Dọ̀rúra ni pé kò sọ́nà míìmá níwájú mùsùlùmí. Àmọ́ gbogbo ọgbọ́nà bá ti wà lọ́nà halali, ọ̀nà halali ní kí mùsùlùmí ọ̀tọ̀, ìyẹn nìkan ní ká fura sí. Àmọ́ tí èèyàn bá rí láàrin wọn àtọ́lọ́n pé lóòótọ́ lóòótọ́ dọ̀rúra lílé ìlọ́gbọ́n mi ọ̀sọ́nà mi, ad-daruratu tubihu al-mahdhurat. Wallahu ta'ala a'lam.
Tí bàbá wọn bá yáwó ní báńkì, wọ́n sì fẹ́ san owó tí bàbá wọn jẹ lórí pé Ọlọ́run ní gbàdúrà tí wọ́n bá ṣe fókù àyàfi tí wọ́n bá san gbèsè ẹ̀. Bàbá lówó tó lọ yáwó ní báńkì tó fi wá kú, ṣé wọ́n á san owó yẹn lórí ìbéèrè yẹn, orí ìbéèrè àárẹ̀ tó padà pé bàbá yẹn ló rẹ̀ tó wọ́n fi lọ yáwó tó fi wá kú? Oye, bàbá yẹn ló lọ yáwó, bàbá yẹn ló lọ ní kí wọ́n lọ yáwó wá, bàbá yẹn ló jẹ owó yẹn. Ṣé wọ́n á bá a san owó yẹn pẹ̀lú èlé náà ni? Ǹjẹ́ ó yẹ káwọn máa ràn lọ́wọ́ lórí ẹ̀?
Kí ọmọ fi dàrú, mo pa ti dáhùn ọ̀rọ̀ dọ̀rúra. Ìbéèrè mi làpá béèrè yìí nípa pé bàbá yáwó nítorí ó ṣe tó fi yá, ọwá kú, àbí ó sì jẹ owó kalẹ̀. Wọ́n wá ní ibi tó ti yáwó yìí o, àwọn ọmọ gba èlé. Ǹjẹ́ àwọn ọmọ mùsùlùmí tó bí tó fi kalẹ̀, ǹjẹ́ dandan ni kí wọ́n san irú owó yìí? Tafsilu mbẹ̀mbẹ̀, àlàyé mbẹ̀mbẹ̀. Tó bá pé wọ́n jẹ́rù bàbá yìí ọmọ nígbà tó wà láyé tí ń yáwó yìí pé bàbá o, haramu ní tẹ́fẹ́ sí yìí o, Ọlọ́run fẹ́ o. Tí bàbá yìí bá wá ní ẹ̀yin lẹ́mà tó wọ́n ṣe ní òun ọ̀yà eléyìí, àwọn ọmọ yìí ò ní wá wọn ní dandan kankan kí wọ́n sanwó bàbá yìí tó yá. Bí a bá ní òun fẹ́ tààmàdà pé ẹ̀wí o, ẹ̀wí o, èyí tó ń ṣe nù kọ́dà bọ́lọ́wọ́ ọ̀fẹ́, èyí òun kò sí wájìbù lọ́dọ̀ àtọmọ àti ìyàwó àti gbogbo àtẹ̀gbọ́n àtàbúrò, ọkápá rẹ̀ ni yóò sì bá Ọlọ́run bẹ́ẹ̀. Ẹnu ibi tí a ti wá wí ni pé tí bàbá yìí bá wá fowó kalẹ̀, ǹjẹ́ wọ́n lẹ́tọ̀ọ́ àti jogún rẹ̀ àbí wọ́n kọ́kọ́ san gbèsè rẹ̀ tó jẹ? Ṣẹ̀ríà wà là kalẹ̀ pé à ntọ́ bá kù lèèyàn máa jẹ ní ogún, ntọ́ bá fi ilẹ̀ àwọn náà wà ní sojú kòkòrò sí, wọ́n fi rọ́ ntọ́ bá rọ́ nínú gbèsè rẹ̀, èyí tó bá kù òun ní halali tẹ́ríkà tí wọn. Bí ọba sì kú nǹkan kan mọ́, Alhamdulillah, bí ó ti jẹ́ nìyẹn. Bọ̀tọ́ bá wá ṣe pé wọ́n rí dájú pé bàbá yìí ọmọ tó fi ṣe, ó sì ti yáwó, kò sì fowó lẹ̀ débi pé ibẹ̀ náà ni wọ́n ti wá san dípò táwọn náà rí nǹkan kan jẹ. Birrul walidayn ráyè ń bẹ̀ ara dáadáa sóbì yẹn ni pé bàbá wo sì mà tó fi dáwọ́ ọ̀ràn yìí, ó ṣe dandan fáwọn ọmọ ẹni kí wọ́n yọ orú gbèsè bẹ́ẹ̀ kú lọ́rùn rẹ̀. Tafsilu tó wà mẹ́rin, Allahu a'lam.
Ìbéèrè.
Assalamu alaikum warahmatullah. Náà nínú àwọn àfáàmì tán rí ní àsìkò táwa yìí tó máa ń tako súnà àbí tó máa ń ṣe mùnáfásà pẹ̀lú ẹni tó bá lóun ṣe súnà, a máa ń rí àwọn ọ̀rọ̀ mú tó máa ń sọ. Àfáà kan mú hadith kan ní hadith Ànábì sallallahu alaihi wasallam, ó ní Ànábì ní ma nahaytukum anhu fantahu wa ma amartukum bihi fa'tu minhu mastata'tum. So ó wá mú mastata'tum yẹn nínú pọ̀ ń pé Ànábì ò kà láfàyàn pé gbogbo súnà ní kéèyàn ṣe. So àwọn nìkan wá dá àfáà lésì pé ọ̀rọ̀ Ànábì ní tó kà ń pé Ọlọ́run sọ ní Al-Qur'ani pé èyí tó bá ní kẹ́ ẹ ṣe, fa'tu ma atakumur rasulu fakhuduhu, ń pé khuduhu lọ́lọ́run lò, àmọ́ kò gbà. Àwa tún ní bẹ́ẹ̀ tẹ̀bá tó ṣàlàyé fún wa bóyá ń jọ mí a lè rí àlàyé ṣe fúrú àwọn ẹni bẹ́ẹ̀.
Ala kulli hal, ìmọ̀ràn mi máa kọ́kọ́ fún yín àti gbogbo ẹ̀ńtọ́lọ̀mbá ti ní kọ́ mọ́nà. Àwọn kan bẹ tí ò níbi kí ẹ máa fàsìkò yàrá rẹ̀ o. Àwọn kan bẹ tí ò níbi kí wọ́n máa fàsìkò tiẹ̀. Àsìkò ọmọ ànábì Ádámà kéré púpọ̀, ó sì dáa kéèyàn ọmọ ibi tí ó bá lò sí. Àwọn tó ṣe pé ní agídí àṣà ní gbà ní àdúrà ni ẹ máa ṣe fún wọn. Ẹ má wulẹ̀ jẹ́ kí wọ́n máa gbàsìkò yín. Irú ẹni tí lápòjúwe Ẹnìkan tó ní kọ̀sáyà tó wí báyìí, kọ̀sádìísì tó wí báyìí, ẹ̀wà káyà ẹ̀ka hadithi bẹ́ẹ̀ tí ká tó nìna oní òsì. Ẹ̀dàkùn, kí ló kùtẹ̀ wá fẹ́ ṣe fẹ́lẹ̀ yìí? Àfikẹ́yìn ọ̀gbẹ̀ náà pé Ọlọ́run ọba kó dákun kó fọ́nà máa kó fọ́nà máa gbogbo wa. Ẹni tí a bá rí tó rí bí àwọn onímọ̀ àmà kìlọ̀ fún wa pé àsìkò ọmọ ànábì Ádámà ṣe pàtàkì púpọ̀. Ẹni tí yẹn máa wá àyà fún tí máa wá hadithi. Ẹwà sọ fún ẹni ànábì nìkan kó wí tí ẹni tó lọ́rọ̀ ànábì. Ọlọ́run ní la yukallifu Allahu illa wus'aha ìdá ànábì minhu mastata'tu. Torí pé ní Ọlọ́run ọba tó dá wa òun lẹ́nìkan béèrè lẹ́ẹ̀kan ni sallallahu alaihi wasallam. Àwọn kankan bẹ tọ́lọ̀ ti mọ̀ pé agbára wò lè ká, àmọ́ mẹni tágbára rẹ̀ ọ̀ká, ó sì mẹni tí agbára rẹ̀ ká. Ló fi wá gbà tó lọ́n fi ní la yukallifu Allahu nafsan illa wus'aha. Ọlọ́run òfin kankan kọ́ ẹnìkan lọ́rùn àfihàn lágbára ẹ̀. Bẹ́ẹ̀mi ti lágbára bẹ́ẹ̀ kí wọ́n lágbára. Ntọ́ yẹ kí mi ó ṣe dé, Ọlọ́run mọ̀ bẹ̀. Ibi tó yẹ kí wọ́n ó ṣe dé, Ọlọ́run mọ̀ bẹ̀. Bẹ́yàn bá wá dúó lórí pé Ọlọ́run kú ti ní òfin téèyàn lágbára kọ lọ́rùn, ṣébi tí lámà ń ṣe mọ́ ni ibi tẹ́mi náà ṣe mọ́ nù. Ọlọ́run tí ọ̀kankan ọ̀pamọ́ fún agbára téèyàn ní yọ wá bíyàn. Ìwọ lè ṣe, ó lè ṣe nǹkan báyìí. Ẹjọ́ má pẹ̀jú wa tí ó fi yé wa. Àwọn àlùfáà máa ní ẹni tó fẹ́ sàlùwàlá, wa huwa maqtu'u al-yadi, maqtu'u al-yadi, ọwọ́ rẹ̀ sì ti gé. Ẹwà ń kí àyà fún pé à ila al-marafiqi lọ́lọ́run wí o, waqsilu àìdí àhà ila al-marafiqi pé dandan ní Ọlọ́run ní ẹwẹ́ ọwọ́ yín kó dé ìgbìnwọ́. Ẹ̀dàkùnbò ìtòwọ̀n wẹ́dà ìtumọ̀ mastata'tum. Sọ wá bálá ká ìmú kí wọ́n tọ́wọ́ tí ó gé ọwá nígbà tọ́lọ̀ ti fẹ́lẹ̀ iláyè pé mastata'tum ní kò níbi kémi náà máa wẹ ọwọ́ tèmi tí ò gé. Ẹ̀dàkùn, ní kúkúrú, ẹni tí ọba yé tẹ́ bá sọ̀rọ̀ eléyìí fún làákàyè rẹ̀ ọ̀yẹ̀kọ́ wálé insha Allah. Àmẹ́ni tó bá ṣe fagídí ni kọ́dẹ̀ má jẹ́ kéèyàn máa fàsìkò rẹ̀ ráre. Ẹ̀já lu àsìkò wa fún nǹkan míì tí ó wúlò fún aláyé àti lálùkìyàmà náà.
Àwọn obìnrin wọ́n ní sí tí ọkọ àti ìyàwó, tí ọkọ ò bá lè avoid, tí ò bá lè avoid ẹran kan, pé ṣé bẹ́ẹ̀ ni pé tí ọkọ ò bá lè avoid ẹran kan, ṣé wọ́n lè jọ dáwó pẹ̀lú ìyàwó ẹ̀ kí wọ́n fi pa ẹran léyà?
Ìmáàmà ọkọ lówó díẹ̀, ìyàwó náà ní owó díẹ̀, àmọ́ àwọn méjèèjì ò lágbára, ìyàwó ò lágbára àti dá ẹran tí ẹ̀rà, ọkọ náà lágbára àti dá ẹran tí ẹ̀rà. Ọ̀nà kan bẹ tí wọ́n fi lè dáwó, ọ̀nà kan péré ni, òun náà la ṣàlàyé. Oríṣi ẹran mẹ́ta ṣẹ̀ríà Ìsìláàmù ní ká pa bí léyà tí ń bọ̀ wáyìí. Èèyàn lè pa màálù, ó lè pa ràkúnmí, ó sì lè pa àgbò àti ìran àgbò. Kí ni ìran àgbò? Àgùntàn, ewúrẹ́, gàmìsóró, àwọn ẹran kéékèèké bẹ́ẹ̀. Ìlànà ṣẹ̀ríà Ìsìláàmù ni pé bọ́bá ìpé ràkúnmí lèèyàn fẹ́ pa, èèyàn méje, kódà méjì mẹ́ta kọ́, ẹni pé méje kẹ́ ẹ dá owó papọ̀ kẹ́ ra ràkúnmí ẹyọ kan. Bọ́bá ìpé màálù náà ni ẹni pawọ́pọ̀, kódà méjì mẹ́ta kọ́, ẹ pé méje kẹ́ ra màálù ẹyọ kan péré. Àmọ́ tó bá ti sọ̀kalẹ̀ sórí àgbò, àgùntàn àti nǹkan bẹ́ẹ̀ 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 láwọn ẹran kéékèèké, èèyàn kan ní máa pẹ̀rẹ̀ ẹyọ kan.
Nípa báyìí, bọ́bá pé ẹran ẹyọ kan kékeré ni wọ́n lágbára àti pa, ṣẹ̀ríà Ìsìláàmù fàyè ká pé à ń dáwó ra ẹran. Àmọ́ Ìsìláàmù wá fún wọn ní mákàrájò, fún wọn lọ́nà tí wọ́n gbàjá, tí àwọn àbájáde tí wọ́n ó sì gùn tọ́lọ́ náà yọ̀nú sí bẹ́ẹ̀, insha Allah. Òun làwọn afá máa ń pè ní àwọn ọ̀nà tí ṣẹ̀ríà máa kọ́ wa min al-makharij. Irú obìnrin yá wàá gba mẹ́rin pé kó bùn ọkọ rẹ̀ ní owó yìí. Ń bọ̀. Bọ́bá wá bùn ọkọ yìí tí ọba wá paléyá yọ wá wí bá nẹ́bì ti wí sallallahu alaihi wasallam. Níjọ́ta nẹ́bì paléyá gbégílà nẹ́bì wí? Allahumma hadha an Muhammadin wa an ali Muhammadin sallallahu alaihi wasallam. Ọlọ́run lé Hajj mọ́ pa yìí o, tèmi àti tàwọn ìyàwó àwọn ọmọ mi mọ́ pa yìí sallallahu alaihi wasallam. Nípa bẹ́ẹ̀ tí arábìnrin yìí ń fẹ́ tọkọ náà ń fẹ́ yọ wà bọ́ sí ládọ́jọ́ jẹ́ ti gbogbo wọn ni. Àmá níyàn kan lórí ẹran kan ni, àìpé àwa dáwó pọ̀ ra àgbò àbí ra ewúrẹ́. Àmọ́ gbọ́n tárábìnrin yìí lè dá tó sì bá ṣẹ̀rí àmọ́ òun lakọ ni kọ́nà ọba kó ṣe rọrùn bẹ́ẹ̀.
Nípa socks, ó ti sàlùwàlá tẹ́lẹ̀, ó wá tọ̀, só nídìí kó tún bọ́ socks, kó nídìí kó bọ́ socks nígbà tó bá tó fẹ́ sàlùwàlá?
Sọ́ọ̀sì lọ́dà bí kúfù àti gbogbo ń tá a máa wọ̀ tí ṣẹ̀ríà Ìsìláàmù yọ̀ǹda pé èèyàn lè fi omi sọ́wọ́ kó fi pa orí ẹ̀ tó bá ti sàlùwàlá kó tó di pọ́wọ̀. Ìbéèrè tí mo wá ń wá, èsì rẹ̀ sì ti wà. Òun ni pé a mọ̀ tí bá lùwàlá bá já, àwọ̀ sọ́ọ̀sì ò pé kéèyàn má kún àlùwàlá sí. Ẹnu àǹfààní téèyàn ní ni pé ò ní bọ́ sọ́ọ̀sì ilẹ̀ tó bá débi ẹsẹ̀, ọkàn fomi díẹ̀ sọ́wọ́ ọ̀tún, ó fi ra orí tẹsẹ̀ ọ̀tún, ó fomi díẹ̀ sọ́wọ́ kejì, ó fi ra ti ẹsẹ̀ kejì. Bí èèyàn bá wá tọ̀ àbọ̀wọlé ẹ̀gbin, ó ṣègbọ̀nsẹ̀, àbíkọ́dọ̀ ní jánábà, jánábà yàtọ̀ sẹ́mu pé yọ wẹ̀, àbósùn lápèjú àwọn nǹkan tí máa bá lù àlá jẹ́, àbósùn, gbogbo àwọn nǹkan wọ̀nyí, ó sùn ní, ọ̀tọ̀ ní, ó ṣèbẹ̀rẹ̀ ní, ó só ní. Béèyàn bá jí àbí ọwá tọ́tún ọ̀rọ̀ láti lẹ́yìn tó kó ń tọ́ílẹ̀tì, yóò kàn sàlùwàlá ni, kò sì ní bọ́ sọ́ọ̀sì yìí, yóò fomi pa orí ẹ̀ náà ni títí tí ó fi pé òru kan àti kíni àtọ̀sán kan béèyàn bá wà nílé. Kódà béèyàn bá ń bẹ lórí ìrìn àjò, Ọlọ́run yọ̀ǹda bẹ́ẹ̀ li thalathati ayyamin bilayalihinna, òru 3 àti ọjọ́ 3. Lápèjúwe nísìnyí òní ní Sunday, Monday àti Tuesday pẹ̀lú òru wọn, èèyàn lè wọ sọ́ọ̀sì àbí kó wọ kúfù kan tí ò ní bọ́lẹ̀ tó bá wà lórí ìrìn àjò. Àmọ́ tí èèyàn bá wà nílé, kò gbọ́dọ̀ ju òru kan àti ọ̀sán kan lọ. Láàrin ìgbà yìí, ọ̀tọ̀ ni ó ṣe bẹ̀rẹ̀ ní nǹkan kan ni, kò ní ìdí kó bọ́ sọ́ọ̀sì rẹ̀ lẹ́ẹ̀kọ́ máa fọwọ́ pa náà ni. Wallahu a'lam.
Kẹta, àwọn obìnrin, wọ́n ní ṣé obìnrin lè sí ó lè sí nìkọ́ọ̀bù ẹ̀ tí wọ́n bá jẹ́ ń pa láti fi gba ẹ̀tọ́ rẹ̀?
Naam. Nínú àwọn ibi tí eléyìí tí àpọ̀jù rẹ̀ wà nù ṣẹ̀ríà, tí obìnrin bá ní ìdí kan àbí míì láti àpíà ní kóòtù ṣẹ̀ríà, adájọ́ gbọ́dọ̀ dájọ́ lórí àìmọ̀ tàlọ́wà kóòtù. Ara àwọn àpẹẹrẹ tí ń bẹ nínú tíra mi tí ó ṣẹ̀ṣẹ̀ nídìí pé à ń fi àǹfagbárí rò. Irú eléyìí, adájọ́ wa ṣètò nílé adájọ́ ẹjọ́ ṣẹ̀ríà, yóò ṣètò obìnrin tó náà jẹ́ bí ó ṣiṣẹ́ ilé ìdájọ́ àbẹ́nìkan tí wọ́n fọkàn tán pé ṣé lámàyín ọmọ lámàyín tí wọ́n mẹ́sùn rẹ̀ wá àbí tó wá fẹ̀sùn kàn sóhun náà ni arábìnrin. Túláàsì nírúkọ bẹ́ẹ̀, obìnrin yóò sì kíni, yóò sì ní kọ́bù rẹ̀ kí wọ́n fi mímọ̀ àìdẹ́ntìtì rẹ̀. Gbogbo ń tọ́ bá wá jọ bẹ́ẹ̀ náà, tóbìnrin bá ọba ìpé dandan ni ká mọ̀ pé à kọ́mọ ìpẹ́lò míì lọ́wọ́ parọ́ ipò òun lòun jẹ́ báyìí, òun yọ̀ǹda ẹ̀tọ́ ni, àbí tí wọ́n ní òun ṣe òun náà lòun ṣe, tí èsì ìṣe pòun ni ń sọ̀rọ̀ àti gbogbo ń tọ́ bá jọ bẹ́ẹ̀.
Ṣẹ̀ríà Islam fààyè gbà kóbìnrin ó fi tí ó fi identity rẹ̀ tí ó fi ní rújú pé òun ni kò fi hàn. Àmẹ́yìn wá ní necessity pé ọkùnrin ọlọ́kùnrin ní kọ́ wá sí fún gbogbo ibi tí ó lè yìí bá wà. Kọ́dà àfẹ́ ṣèdánwò ní, àfẹ́ ṣe nǹkan kan ní, kọ́dà bẹ́yàn bá dé Maka nísìnyí tó dé Madina ní airport, ara bí tí wọn ti gbọ́dọ̀ má ma identity ẹni ọba wọlé ni, torógbó pásítọ̀tù lọ́wọ́, wọ́n sì fẹ́ mọ bọ́wọ́ náà ni àbí pásítọ̀tù ẹnìkan ló dínú lọ́fẹ́ mú wọlé. Àmẹ́rí gbogbo ibẹ̀ bá tò sí àtobìnrin tí ó sí júlẹ̀ tẹ́ tò síta, wọ́n wá ní káwọn tó bá gbé òun nìkan ọgbọ̀ ẹlẹ́hà lápọ̀nlé inú yàrá kan làwọn wọ̀. Èyí wọn Ìsìláàmù rọrùn àwa ní bàbá fẹ́ ṣe. Kò sí bí wọn ò ti ní tàhákọ́kọ̀ tí wọ́n máa identity obìnrin kó tó jáde kó ń Saudi kó sì tó wọlé. Ǹtí ana mujarribu nítorí gan ti kọjá pa rẹ̀ lọ́pọ̀lọpọ̀.
Ìdájọ́ kírun sí òkú lára, sàárè kan wá wà wájú ẹ̀, wọ́n á gbé pósí síbẹ̀, wọ́n á kírun sí òkú yẹn lára. Ọ̀rọ̀ àwọn sọ̀rọ̀ wọn bó gba irun.
Àkọ́kọ́ ní inú béèrè táàfà béèrè, ká tó dáhùn béèrè àfá, ká tún gbólóhùn táàfà sọ sí. Ẹ̀ lórí ìlú kan ní béèrè ṣẹ̀ríà àfi lọ́dọ̀ tí wá nílẹ̀ Yorùbá ń bí ilé mi ti máa gbọ́ pé sọ́lọ́wọ́ gbà nǹkan báyìí. Ọlọ́wọ́ gba òsí lọ́dọ̀ àfá onífatiwa. Àmọ́ ìjọba amúbọ́lọ̀ tí ní ó ṣe, torí kìí ṣe gbogbo ní téèyàn ṣe náà lọ́lọ́wọ́ gbà. Ìyàtọ̀ ń bẹ ń bi ìtàwọn àfáà máa ń wí ni pé hal tujzi'u am la, ǹjọ́ wọlé bọ́lọ̀ tí ní ká ṣe àbíkọ̀ wọlé. Àmọ́ lọ́wọ́ gbà àbí ọgbà ọ̀hún, èèyàn kan ò lè sọ. Ìtẹ̀yàn lè sọ ni pé ó ti bá mú bọ́lọ̀ tí ní á ṣe. Àmọ́ kọ́ wá gbà kọ́ mọ́ gbà, discretion tọ́lọ̀ lélẹ́yìn. Ọlọ́nkọ́ gba gbogbo ẹ̀sìn wa. Ní béèrè tá àfáà wá béèrè àkọ́kọ́ ní ibi tá ti mọ̀ pé mistake wà ń bí irun tá àfáà wí, ibi tí ń bá ti ń ṣẹlẹ̀, òun ni pé tí ó bá nídìí, ó sì nídìí tí máa ń fà. Èèwọ̀ ni gbogbo òun pátá àmọ́ kì í sáré gbogbo òun bó ti lè kọjẹ́. Ànábì ní waju'ilat liya al-ardu masjidan illa al-maqbarata wal-hammam. Ànábì ní gbogbo ọ̀nà lọ́rọ̀ ti yọ̀ǹda pé gbọ́n bá bá mi kí n kírun bẹ́ àfààyè méjì. Kí láàyè méjèèjì náà? Sàárè àti bó àti tọ́ílẹ̀tì ilé ẹ̀gbìn. Kò sí bí òun ti lè wá há tó kéèyàn wá pé tọ́ílẹ̀tì lókù tó ń ti ráyè òun. Bẹ́ẹ̀ náà lèèyàn gbọ́dọ̀ wá pé sàárè ni òun ti fẹ́ máa kírun. Ọkọ̀ rọ́ǹkì káwá pé sàárè débi pé sàárè kan wà wájú, wọn á sì gbé pósí kan. Generally ká máa lọ kírun sàárè, kọ́dà bọ́ gbẹ̀rún òkú náà, èèwọ̀ ni nínú ṣẹ̀ríà Islam. Mo wá láyàfi kan, kí láyàfi yẹn? Òun lẹni tí ó wá gbọ́ pé nìkan kú, pàtàkì jùlọ ẹni ó súnmọ́. Nígbàtí ó fi wá dé, bóyá bí ó wà jìnà àbí nǹkankan àbí kọ́ mọ̀ kò tètè gbọ́, ó wá dé, ó sáré dé, wọn ní a sì ti sin àwọn bàbá àbá ti sin lámọ́yìn. Kò burú kírú ẹni bí o ní ẹ̀dàkùnbò lè sin sí tí wọ́n ti sin o, kìí ṣe pé ìtí wọ́n ṣe ń gbé kalẹ̀ nú pó sí ìyàtọ̀ mbẹ́mbẹ́ o. Kọ́ wá lọ bí sàárì ẹni yìí, kó kírun sí ẹni tí ń bẹ nínú sàárè tí wọ́n ṣẹ̀ṣẹ̀ sin yẹn. Èyí ń wáyé láyé ànábì Muhammad sallallahu alaihi wasallam lọ́nà kan ní péré tí ọ̀sọ́nà mi. Arábìnrin kan tí máa gbálẹ̀ mọ́sálásí, imra'atun kanat tuqillu al-masjid, kéyìn náà jàǹfààní fún gbogbo ẹni tọ́lọ́ bá ní ọmọ ṣe bẹ́ẹ̀. Arábìnrin yìí kan máa gbálẹ̀ mọ́sálásí ni, ẹnìkan ọ̀mọ́, àwọn èèyàn gan ò sì mọ̀ kó ṣe pàtàkì lọ́dọ̀ Ọlọ́run àtànẹ́bí sallallahu alaihi wasallam. Débi pé arábìnrin yìí wá kú, ànẹ́bí èsì sábà mọ́mọ́ bí wọ́n bá ń lọ kírun sẹ́nìkan láàbí wọ́n sìn. Wọ́n kàn lọ sí arákùnrin yìí gbé ẹ̀dẹ́ ìyá kan tí kan máa gbálẹ̀ ni. Wọ́n sọ fún ànẹ́bí Muhammad sallallahu alaihi wasallam. Ànẹ́bí wá gẹ́gbà ànẹ́bí lọ́lọ́run ti ṣe ànẹ́bí sallallahu alaihi wasallam, ànẹ́bí Ọlọ́run tí ó sí gbéraga, tí ó jìnà sáwọn èèyàn.
Ànábì wa ń béèrè pé ìyá tí máa gbálẹ̀ yìí kọ́. Àwọn ni ó ti kú. Ànábì sallallahu alaihi wasallam ní ẹ̀ sì sọ fún mi. Ọkà àwọn sọ̀hábí láyé ẹgbẹ́ tí làwọn sọ̀hábí wíjọ́ ní ká kunta sa'iman qa'ila, kunta sa'iman. Nǹkan méjì láàrò tàà fi wá bá wà níjọ́ tárábìnrin yìí kú òun ní ọ̀sán hanhan ni. Wa kunta sa'iman, wà nábì ń gbáwẹ̀ ńjọ́ yìí, qa'ilan, ó sì rẹ̀ jù lọ́wọ́. Àwa wò pé méjèèjì àmọ́sẹ́ mọ̀ pé tó bá ikọ́ àwọn mọ̀ kó ṣe pàtàkì lọ́dọ̀ ànábì yìí, wọ́n jí ànábì àbí wọ́n dúró dé ká ànábì ò fi jí oorun ọ̀sán tí wọ́n máa rẹ̀ jù lásán, òun náà ń pè ní qailula, kunta sa'iman qa'ila. Lànàbí wa ni dulluni ala qabriha, ẹ fi sàárè rẹ̀ hàn mí. Ànábì jẹ́ wọ́n mọ pàtàkì arábìnrin náà jọ́nà. Wọ́n lànàbí wa lọ bí sàárè rẹ̀, ìyá tí ń gbálẹ̀ táwọn òní kàkún, tí ń gbálẹ̀ mọ́sálásí Láwí o. Ànábì wa kírun sí arábìnrin ilá nínú mọ́sálásí níbi sàárè rẹ̀ níbi tí wọ́n ti sin sí. Ní kúkúrú eléyìí tó bá rí báyìí kò burú kéèyàn ó lọ kírun. Ọ̀nà kan péré tí èèyàn fi lè kírun sàárè nù, gbogbo ohun yòókù èèwọ̀ ni kéèyàn máa kírun ní ibi sàárè. Wallahu a'lam.
Àwọn obìnrin mẹ́ta ni màá kó pọ̀ nísìnyí. Wọ́n ní ẹni tí ó wà ní ilé tójò bá ń rọ̀, ǹjẹ́ ó lè ṣe jámù tójò bá ń rọ̀ lóbìnrin? Ǹjẹ́ obìnrin náà só lè máa ṣiṣẹ́ níta kó máa ta nǹkan ní àbí kó máa tajà? Ṣé èèyàn lè fi aṣọ gba pààrọ̀ ike?
Ẹ dákun, ẹ dákun. Ìbéèrè alákọ̀ọ́kọ́ tí ò bá yé èèyàn, àǹfààní tá a fi rọ́jò nílẹ̀ fún náà nìyẹn. Ìbéèrè alákọ̀ọ́kọ́ mọ́lábàáyìn. Àhá, jámù, ǹjẹ́ obìnrin tí ó ń kírun lé lọ́nà tí yọ̀ǹda fún ọwá rí kójò ń rọ̀, ǹjọ́ lè wá jàmá kọjá magribi àti ṣáìpọ̀ àbí kọjá zúrí àbí asípa? Kò lè sí bẹ́ẹ̀. Ìtumọ̀ jámù ní pé ìrun tí ó ní àwọn èèyàn láàbí wọ́n bá kélé ìtẹ́kùn tún tó padà wá, ìgbà yẹn là máa ṣe jámù. Eléyìí ṣẹlẹ̀ àfi nínú mọ́ṣáláṣí fáwọn ọkùnrin. Àmọ́bìnrin tó pé lé rẹ̀ náà lọ́wọ́ ọlọ́bì kan, kò lẹ́tọ̀ọ́ sí kọ́ máa ṣe jámù. Ó kí mọ́gíríbì rẹ̀, bí bá dásìkò ìṣáì nínú ilé rẹ̀ náà, ó kí ìṣáì rẹ̀. Jámù èyí ṣe pé èèyàn kan máa ṣe lẹ́yìn torí ìrìn àjò. Jámù tí gbéyàn bá ń bẹ lé ní o, ọgbọ̀dọ̀ nídìí. Ara àbí tí máa fà ní bójò bá ń rọ, àbátẹ́gùn tí ń fẹ́ tó lé, tí ń bá ń fẹ́. Ṣẹ̀ríà Ìsìláàmù ṣe ń rọrùn kọ́ má dàbí ìgbà tó pé àwọn èèyàn wá mọ́gíríbì àtúnú wọn máa lọlé, ìnira ní ọ̀jẹ̀ kí wọ́n tó fi lè padà wá dúró jò bẹ́ẹ̀ bá ń rọ̀, kì í ṣe pé gbòsú lásán o. Àmọ́bìnrin tí ń bẹ nílé, kò sí ìlà tó lè fi torí ẹ̀, ìdí tó lè fi torí ẹ̀ jàn ìrun pọ̀, kò sí. Wallahu a'lam. Naam. Obìnrin tí ò bá sí, Ọlọ́run ní ṣe bẹ́ẹ̀ fún gbogbo àwọn obìnrin wa. Obìnrin tí ò bá sí ẹni tí yóò máa tọ́jú ẹ̀, ìlànà ṣẹ̀ríà nìyẹn. Ntí ṣẹ̀ríà gbé kalẹ̀ ni pé obìnrin gbọ́dọ̀ lẹ́nìkan tí ó máa tọ́jú ẹ̀, tí ó máa wá tí ó jẹ, tí ó mú, tí ó nà, tí ó lò, òfin Ọlọ́run. Inú kọjọ́kọ rẹ̀, bí ó bá jọ́kọ ká là, ẹlòmíì máa ń pé ọkọ nìkan hàn. Ọmọ tí ó bá wà lábẹ́ bàbá rẹ̀ tí ò tí ì lọ ilé ọkọ, túláàsì ni kí bàbá yẹn ọmọ wa tí ó jẹ, tí ó mú títí dìgbà tí ó bá fi lọ ilé ọkọ rẹ̀. Obìnrin tó bá lọ ilé ọkọ tí ọkọ rẹ̀ ìmọ̀ ń bẹ láyé, àbáwọn ọkọ tí ó bá sí láyé má tí ó sì lọ́kọ míì, tọ́bá ipé obìnrin yìí bá ti bímọ tó dàgbà tó tó sẹ́ẹ̀sẹ̀, túláàsì ni kọmọ yìí ó máa wá ohun tí ìyá rẹ̀ ó jẹ, tí ó mú, tí ó nà, tí ó lò, òfin Ọlọ́run. Àmọ́bìnrin tí ó bá wá ṣe pé ọkọ ń bẹ láyé bí aláìsí náà ni, torípẹ́ tó bá wà láyé tí ó mójúṣe rẹ̀ lára ìyàwó rẹ̀ gẹ́gẹ́ bí òfin Ọlọ́run, bí ìgbà tí ò sí náà ni. Irú obìnrin yìí, Ọlọ́run ní jẹ́ káwọn ìyá wa, àwọn àbúrò ẹ̀gbọ́n wa, Ọlọ́run ní ṣe ibẹ̀. Bọ̀tí irú obìnrin tó bá rí bẹ́ẹ̀, ṣẹ̀ríà Ìsìláàmù yọ̀ǹda fún kó máa ṣiṣẹ́ tó bá bá tọ̀ bí àdámọ́ obìnrin mu.
Léyìí tí ò gbọ́dọ̀ wá torí ẹ̀ jáde kó ní òfin Ọlọ́run. Èyí wọ́n wá pé láńsẹ̀sì ní fún ọkọ́ máa wá ṣiṣẹ́ tí ó mú jáde kó ní òfin Ọlọ́run. But ní gbogbo àwùjọ tí èèyàn bá ń gbé, èèyàn mọ àwọn iṣẹ́ tóbìnrin lè ṣe. Irú ilẹ̀ Yorùbá ń bí ya, obìnrin lè ṣe léyìí tí ó sì ní torí ẹ̀ jáde kó ní òfin Ọlọ́run. Obìnrin lè ṣe léyìí, obìnrin lè ṣe nǹkan báyìí, kò burú irú obìnrin bí ó ṣe kò ṣiṣẹ́. So bó ti jẹ́ nìyẹn. Naam. Kò sí nǹkan kan sẹ́. Àfá Ibrahim ní bọ́yá irú àpèjúwe kóbìnrin ọmọ tajà, kóbìnrin kọ́mọ tajà tí ò mí ni pé Ọlọ́run kó ṣàánú wa. Gẹ́gẹ́ bí mo ti wí, nókítọ̀ tá mójútó ni pé kò gbọ́dọ̀ takò kankan ní òfin Ọlọ́run, kọ́dà bí ọba tajà náà ká má wulẹ̀ rojọ́ púpọ̀. Obìnrin lè máa ṣe tíṣà, pàtàkì jùlọ bọ́bá ipé láàrin àwọn obìnrin ẹgbẹ́ rẹ̀ náà ni ọmọ ti tíjì gbogbo eléyìí. Kọ́dà Ìsìláàmù nídìí ẹ̀, bí a bá débi táwọn tí ń ṣètò Ìsìláàmù dáadáa, gbogbo ìtàwọn rò kó lè yìí, pòfẹ́sọ̀ obìnrin náà ní kóbìn jáde ní Yunifásitì Banat nígboro Riyadh. Pòfẹ́sọ̀ obìnrin ní fíìsì Yunifásitì Banat nígboro Riyadh. Gbogbo eléyìí kò sí tó lè mẹ́. Àwa ní kápọ́ bọ́lọ́run kí Ìsìláàmù ó wù wá sí, ọlọ́wọ́ wa ṣe rọrùn bí bẹ́ẹ̀ ó ti ṣe. So ike àbí? Gẹ́gẹ́ bí tí mo wí lẹ́ẹ̀kan, gbogbo tí ẹ bá ti ṣe ìran kan náà, ike ìran kan ni, aṣọ ìran kan ni. Èèyàn bá péke mẹ́jọ lọ́tó aṣọ ọ̀pá kan bí wọ́n bá ti gbọ́ra wọn yé bẹ́ẹ̀. Kò bá sì pé ike ẹyọ kan ní ọ̀pá 10, bí wọ́n bá ti gbọ́ra wọn ló bẹ́ẹ̀ tí è ṣe pé ọ̀tàn ọlẹ́ aṣọ yìí ní quality kan tí ò ní, èyí ò ní ṣẹ̀rí ọ̀faramọ́. Àmọ́ ike yìí wọn náà mọ bó ti wúlò tó, iye ọ̀pá báyìí ní fi gbà, gbogbo yìí wọn ò burú, kò sì sí rìbá ń bẹ́ nígbà tí wọn ti ṣe ìran kan náà yẹn. هذا والله أعلم وصلى الله على نبينا محمد وعلى آله وصحبه أجمعين. Gẹ́gẹ́ bí ìlànà nẹ́gbà Muhammad sallallahu alaihi wasallam, ẹ dákun, gbogbo àwa tá a bá láníyàn àti pa ẹran léyà, Ọlọ́run ó sì rọrùn. Ànábì ní bí Dhul-Hijjah bá ti wọlé báyìí, òní ni Dhul-Hijjah bẹ̀rẹ̀. Gbogbo ẹni ọba láníyàn àti pẹran léyà kò gbọ́dọ̀ fárí, kó má gẹrun, kọ́dà kó má gé èékánná. Gbogbo tí ń gẹrun lára rẹ̀, ó dijọ́ ọdún kó tó lè mú kúrò. Ọlọ́run ọba wó sí rọrùn fún wa. Àmẹ́lẹ̀ yìí ń bẹ fún ẹni tí ó pẹran nìkan ní o, kọ̀ọ̀kan àwọn mẹ́ kọ̀ọ̀kan àwọn ìyàwó rẹ̀ o. Wa sallallahu ala nabiyyina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in.